Then the other three collaborators from within the state. And that's what I'm talking about. So why should somebody invite people or encourage criminal elements to come to his own state to come and attack?
Lawal warned landlords and property managers to always conduct proper background checks on tenants to prevent criminals from using residential buildings as operational bases. The Delta State Police Command ordered the probe of two officers caught in a viral video allegedly extorting money from a motorist within a police station in Asaba. The incident involved officers attached to C Division who were seen collecting money through a point of sale machine. The command described the act as embarrassing and unprofessional, stating that no citizen deserved to be treated in such a manner by the police. The command commended members of the public for bringing the incident to light, appreciating their vigilance and encouraging continued reporting of misconduct. It is sure that it remains committed to discipline, accountability, and building public trust. And now the Edo State Governor Monday Okpebholo granted educational scholarships to the three children of late Brigadier General Oseni Braimah, who died in active service to Nigeria. The Edo State government said the scholarship would cover the children's education from their current levels through to university, aimed at supporting the family of the fallen officer, who was an indigene of Edo State, and recognizing his sacrifice. The Edo State government also called on other state governments and private sector stakeholders to adopt similar measures by providing structured support to families of military personnel who die in the line of duty. Braimah was one of the soldiers killed on April 9 when suspected Boko Haram and Islamic State West Africa Province members carried out coordinated attack on military formations in Benisheikh along the Maiduguri-Damaturu Highway and was buried with full military honors at the Maimalari Cantonment Cemetery in Maiduguri, the state capital.
The Nigerian Army has lost a commander. Nigeria has lost a patriot. And what of the other gallant soldiers who rest here today? They were backbone of our operation. They were the young men who left their parents' homes, their pregnant wives, their infant children, and their dreams of a peaceful retirement. They endured the harsh terrain of the Northeast, long nights, the ambushes, the uncertainty, also that a farmer in Borno could return to his fields and a child in Yobe could sleep without fear. They did not ask for glory. They asked only for the opportunity to serve. And serve they did unto death.
The Chief of Defense Staff, Olufemi Oluyede, speaking there. May the souls of the fallen heroes rest in peace. Coming up on News Express and Sports, organizers increase French Open prize money to €2.8 million. On entertainment, Okey Bakassi announces 5 million bounty over stolen phones. Just stay with us.
Omo, see white native wey I sew yesterday. Which kind rubbish be this? When this Nigeria wan good? See as road don scatter, all my wire don turn brown. God abeg.
You vote last election? You vote?
Vote asap. You know as I dey be now, you know street, normal normal time no dey now. Vote asap. Shey country dey improve?
Kai, if I no vote, I no get power. Your voice na your power.
Omo, no go cock yourself o. Sell your vote, you don sell your future.
Glad you're still
How much sef?
Glad you're still there. It is still News Express right here on Adamimogo 93.1 FM Lagos. And on business, the Nigeria Revenue Service has announced the upcoming launch of Rev 360, a next generation tax administration platform set to go live on April 30th, 2026. The NRS, on its social media, noted that the platform is designed to improve efficiency, transparency, and taxpayer experience by introducing automation, real time reporting, and a more integrated digital ecosystem. The rollout will begin with medium and emerging taxpayers as part of a phased implementation Aimed at strengthening compliance, boosting confidence, and aligning Nigeria's tax system with global best practices. The initiative is being driven under the leadership of Executive Chairman Zacch Adedeji as part of broader efforts to modernize revenue collection and support national economic development. And on Global Express, United States President Donald Trump announced that Israel and Lebanon have agreed to a 10-day ceasefire starting today, though there was no indication if Iran-backed Hezbollah was on the board. Trump said the truce followed excellent conversations with Israeli Prime Minister Benjamin Netanyahu and Lebanese President Joseph Aoun, which took place, taking place 2 days after Israel and Lebanon held peace talks in Washington. Since then, Israel strikes on Lebanon have killed more than 2,000 people and displaced more than 1 million, and Israeli ground forces have invaded the country's south. Trump said late yesterday that Aoun and Netanyahu were due to speak today, but there was no confirmation. And on Sport Express, the French Tennis Federation announced that winners at the French Open Singles Champions will win €2.8 million this year, up from €2.55 million in 2025, totaling prize money. Losers in the first round of singles qualifying would receive €24,000, while players will be guaranteed at least €87,000 for reaching the main draw. The prize money on offer for the clay court major at the Roland Garros is larger than that at the Australian Open, but smaller than that at the true Grand Slam event, Wimbledon and the US Open. The tournament in Paris gets underway on May 24th with Carlos Alcaraz and Coco Gauff, the defending champions. And still on Sport Express, World Athletics have rejected an application by Turkey to switch the allegiance of Nigerian sprinter Favour Ofili, dealing a significant blow to the athlete's proposed nationality change ahead of the 2028 Olympic Games. The World Athletics Nationality Review Panel, comprising Donna Rayner, said that granting the request would undermine the key regulatory principle guiding international athletics. It noted that the application was part of a wider recruitment drive involving multiple athletes and raised concerns about its implication for the integrity of global competitions. However, the ruling clarified that Ofili remains free to compete in international meetings in a personal or club capacity and can continue to live and train in Turkey if she chooses. Ofili had announced her intention to switch allegiance in September 2025, citing dissatisfaction with the handling of her career by Nigerian athletics authorities. And on Entertainment Express, Nigerian comedian Okey Bakassi has announced a 5 million naira bounty reward for information leading to the recovery of eight mobile phones stolen during a private football game in Ikoyi, Lagos. In a video posted on his social media page, Bakassi disclosed that the incident occurred during the group's regular Wednesday evening session. According to him, the suspects played briefly before claiming to be injured and moving to the sidelines while the match continued. The individual allegedly seized the opportunity to steal eight phones belonging to players and fled the venue. He cautioned potential buyers to be wary, noting that the suspect might attempt to dispose of the device quickly at discounted prices. Bakassi stated that the stolen devices belong to businessmen whose daily operations depend heavily on their phones, heightening the urgency of recovery. As we conclude News Express on Adamimogo 93.1 FM this evening, here is a recap of the biggest stories. We told you that President Bola Tinubu congratulated the president-elect of the Republic of Benin, Romuald Wadagni, on his victory at the polls. We also told you the House of Representatives Public Accounts Committee approved a package of financial reliefs and a 10-year debt restructuring plan totaling 248.64 billion naira for three electricity distribution companies in Kano, Jos, and Ikeja, in a bid to ease mounting liabilities and stabilize Nigeria's fragile power market. It was also in the news that the Lagos State Governor Babajide Sanwo-Olu received a delivery of a new set of 24 car trains to strengthen operations on the Lagos Red Line.
And that's it on News Express on Adamimogo 93.1 FM Lagos. On behalf of the production team, I am Oge Mark. Good evening.
Omo, see white native wey I sow yesterday. Which kind rubbish be this? When this Nigeria wan good? See as road just scatter, all my wire don turn brown. God abeg.
You vote last election? You vote?
Vote as how? You know as I dey be now, you know street, normal normal time no dey now. Vote as how? Shey country dey improve?
Kai, if I no vote, I no get power. Your voice na your power.
Omo, no go cock yourself o. Sell your vote, you don sell your future be that, sell your birthright. How much sef? Divide am by 4 years. How much be that? Ah.
Your vote na your power, no dull. Make we choose leaders wey sabi. Your PVC, your future. No waste am.
No sell your vote o.
Àdàbí gbogbo ẹgbẹ́ tó kò lè kàn. Lọ́wọ́ dànù ká gbogbo wọn dànù sí ikú. Àdàbí gbogbo ẹgbẹ́ tó kò lè kàn. Àwa làgbà ní gbogbo ìgbà. Àdàbí gbogbo ẹgbẹ́ àti gbéjáde ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ. Ọ̀tún ọ̀tún lòórùn rọ̀. Ọ̀tún ọ̀tún ní tiwa lọ́jọ́ gbogbo. Lẹ́kì Phase 1, ibẹ̀ látàkọ̀ mọ́lẹ̀ sí tàbí gbóhùn sáfẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ ilé.
Àsìkò ìròyìn ti tó, ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Lónílé lálejò, ó yá, lọ́mọdé lágbà ó, ẹ mú kalẹ̀ owó, ẹ mú kalẹ̀ ọmọ. Ìròyìn tó jẹ́ ojúlówó, rédíò yìí lẹ ti máa gbọ́. 93.1 FM, ìkànnì tó tayọ, Lẹ́kì la máa fi kalẹ̀ sí nígboro Èkó. Àdàmímọ́gò FM, ó yá.
Àdàbí kòtò náà lẹ́nu ti gbọ́, 93.1 FM náà lẹ́nu ti gbọ́. Ìròyìn tó gbà mú ṣe tí ò lẹ́jà bá kàn ó tán. Àdàbí kòtò náà lẹ́nu ti gbọ́.
Ẹ kúrọ̀lẹ́, àkótán ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì Àdámímọ́gò 93.1 FM, Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ló ti nawọ́ ìkíni kú oríire sí Wadagni lẹ́yìn tí í ṣe ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ olómìnira ti Benin. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti buwọ́ lu owó tó tó bílíọ̀nù lọ́nà 250 tó ti ẹ̀sùn 54 náírà fún àwọn tí ó ń rí sí ìpèsè iná ọba ńlẹ̀ yìí, tó ń ti ètò àtúnrọ̀ ọ̀tun lórí àti fi yanjú gbèsè ọlọ́dún 10 fún àjọ tó ń rí sí ìpínlẹ̀ ọba kiri ilẹ̀ yìí. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Èkó náà ló ti gbé àwọn ibùdó mẹ́rin kan tì pa látàrí pé wọ́n da àwọn omi ẹ̀gbin sí ojútáyé níbi tí ọ̀pọ̀ èèyàn ń gbà kọjá.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Túndé Ọ̀làwùyí lóníròyìn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ló ti nawọ́ ìkíni kú oríire sí ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ olómìnira ti Benin yún Romuald Wadagni, níbi ó ti jáwé olúborí níbi ètò ìdìbò eléyìí tó kọjá lọ lẹ́nu lọ́lọ́ yìí. Wadagni eléyìí ti ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná ní orílẹ̀-èdè náà, òun náà ló kẹsẹ̀ járí tí ó sì jáwé olúborí níbi ètò ìdìbò sípò ààrẹ lẹ́yìn tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2026 tá wà nínú èyí. Tinubu, nínú ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tó ń ti àtúọgbọ́n àtinúdá, Báyọ̀ Ọ̀nànúgà, iná ni òṣà ìgbóṣùbà kárẹ̀ fún ìjọba tó ń ti àwọn olùgbé tó ń ti àwọn ará ilẹ̀ olómìnira ti Benin ọ̀hún pẹ̀lú bí wọ́n ti kópa nínú ètò ìdìbò ọ̀hún tó sì kẹsẹ̀ járe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó sọ pé òun ní èròǹgbà rere lórí àti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ tuntun ọ̀hún láti mú kí ìbáṣepọ̀ wọn láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì kó tún gbópọn sí i. Ọ̀yọ́ wọn ti sọ ọ́ di mọ̀ pé ìgbìmọ̀ tẹ̀ kótó nílé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n rí sí owó ìlú náà ni wọ́n ti buwọ́lu owó ìrànwọ́ lẹ́yìn tí ó tó bílíọ̀nù lọ́nà 250 tó ń ti ẹ̀sùn 64 yún ₦248.64 billion fún àti yanjú àwọn àjẹ́lẹ̀ gbèsè lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí í ṣe ìgbésẹ̀ àtúrọ̀ gbèsè ọlọ́dún 10 fún àjọ eléyìí tó ń rí sí ìpínlẹ̀ ọba kiri mẹ́ta ní orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí ń bẹ nílùú Kano, ìlú Jos tó ń ti Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, lórí àti fi lè mú kí ìpínlẹ̀ ọba kiri ilẹ̀ Èkó tún gbópọn sí i. Àkọọ́lẹ̀ ọ̀hún náà ni wọ́n pé lára rẹ̀ náà ló jẹ́ pé owó tó tó bílíọ̀nù lọ́nà 48 náírà tó ń ti ẹ̀sùn 60 náírà náà ni ó jẹ́ ara àwọn owó èlé tó ń gun gbèsè tí wọ́n ti jẹ́lẹ̀ ọ̀hún láàrin ọdún 2015 sọ́dún 2025, nígbà tí owó tó tó bílíọ̀nù lọ́nà 120 náírà àti díẹ̀ sì jẹ́ ó wà ní ìbámu pẹ̀lú àkọọ́lẹ̀ àwọn gbèsè lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó tún ní í ṣe pẹ̀lú àwọn ojúṣe àjọ ọ̀hún lẹ́yìn tí ó yẹ kán ti ṣe fún wọn láti ìgbà yìí wá, ní ìbámu pẹ̀lú ìjábọ̀ àwọn ìgbìmọ̀ tẹ̀ kótó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjábọ̀ ẹni tí í ṣe akọ̀wé owó àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà lórí gbèsè tí wọ́n ti jẹ́lẹ̀ láti ìgbà yìí wá. Wàyí o, alága ìgbìmọ̀ tẹ̀kótó lórí ọ̀rọ̀ owó ọ̀hún ìyẹn Mark Obeta náà ló ti sọ ọ́ dímọ̀ pé ìgbésẹ̀ ọ̀tun náà ló wáyé látàrí àti bójú inú wo ìgbésẹ̀ àwọn aṣòfin tó ń ti ìgbésẹ̀ tí àwọn aṣòfin ọ̀hún gbé lórí àti fi lè yanjú àwọn gbèsè ọ̀hún tó ń ti ìdápadà ìfẹsẹ̀múlẹ̀ ìpínlẹ̀ ọba kiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí náà ló ti ń sa gbogbo akitiyan rẹ̀ lórí àtirídájú pé ìmúgbòòrò tún wà lórí níní orí ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pẹ̀lú ètò ọ̀tun lórí bí wọ́n ti ń pín àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan àti ṣíṣe ètò àwọn ibùdó tó ń ti ètò amáyédẹrùn fún ìkẹsẹ̀járí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Akọ̀wé ìgbìmọ̀ aláṣẹ àjọ tí ń rí sí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kárí ayé, Aisha Gabar náà ló sọ eléyìí mímọ̀ níbi ètò pínpín àwọn ohun èlò ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní olúùlú ilẹ̀ wa Nàìjíríà, Àbújá, léyìí tí àjọ òun ẹ̀ka tìlú Àbújá ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìbámu pẹ̀lú àjọ ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kárí ayé. Garba náà ló ti wá sọ ọ́ di mọ̀ pé ìgbésẹ̀ ọ̀hún òun náà ni ó tún ń ṣe àfojúhàn akitiyan ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lórí àti rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn òbúwọ̀rẹ̀ náà ni wọ́n ní orí ọ̀fẹ́ sí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kárí ayé. Kó sáré sọ ọ́ di mọ̀ pé ìgbésẹ̀ ọ̀tun àjọ ọ̀hún Náà láti rí kíkọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan fún wọn, tó ń ti ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ àti pínpín àwọn ohun èlò ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tó ń ti ìgbésẹ̀ láti dá àwọn akẹ́kọ̀ọ́ tí ò sí ní ẹnu ẹ̀kọ́ padà sí yàrá ìkẹ́kọ̀ọ́. Wàyí o, àjọ ọ̀hún náà ló ti wá sọ di mímọ̀ pé látàrí àìsí àwọn ohun èlò ẹ̀kọ́ tó tó, ó ti pagidínà ìfẹsẹ̀múlẹ̀ ètò ẹ̀kọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, léyìí tó sì jẹ́ pé ìṣẹ́ òun òṣì tó ń ti ìṣòro ètò ààbò àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣòro ẹkùn kọ̀ọ̀kan iná ni kò jẹ́ kí ètò ọ̀hún kó kẹsẹ̀ járí láti ìgbà ìwà. Àkótán ìròyìn ṣì ń tẹ̀ wájú lọ́wọ́ níkànnì Àdámímọ́gò 93.1 FM nílẹ̀ kẹfẹ́sùn ní ìpínlẹ̀ Èkó. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà là ń tẹ̀ wájú lórí ẹ̀ fún tìrọ̀lẹ́ tòní òde yìí. Kò dín ní mílíọ̀nù 2 àwọn tó ń jókòó ṣe ìdánwò ti UTME tọdún 2026 tá wà nínú ẹ̀ yìí lẹ́yìn tó kò lónìí òde yìí, níbi àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdánwò yẹn, àjọ JAMB, ṣe kò kárí ẹ̀ láti òní òde yìí tí ṣe ọjọ́ 16 oṣù kẹrin títí di ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026 tá wà nínú ẹ̀ yìí, láwọn ibùdó tí wọ́n ti yà sọ́tọ̀ fún ètò ìdánwò náà. Ọ̀gá àgbà àjọ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè náà ló ti wá rọ àwọn ikọ̀ fún ètò ìdánwò ọ̀hún láti hùwà kọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n sì ní ìfarajì tó gúnmọ́ fún ìkẹsẹ̀járí ètò ìdánwò ọ̀hún. Wàyí o, ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti wá tàkìtì pàkọ́ tí wọ́n sì ń takò ìròyìn pé ìṣòro ètò ààbò wà láwọn ibùdó kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ti yà sọ́tọ̀ fún ètò ìdánwò náà. Wàyí o, ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lọ́lọ́kan òjọ̀kan tó ń ti àwọn ikọ̀ elétò ààbò òun náà ni wọ́n ti yà sọ́tọ̀ láti máa pàráàrò níbi tí wọ́n ti ń ṣe ìdánwò ọ̀hún. Ṣáájú náà ni Olóyèdè ti fi ọwọ́ ìdánilójú ẹ̀ sọ̀yà fún gbogbo àwọn tó fẹ́ jókòó ṣe ìdánwò ọ̀hún pé kò ní sí ìṣòro ètò ààbò bó ti wùlé ọmọ. Kò ṣàwárọ̀ àwọn tó ń jókòó ṣe ìdánwò ọ̀hún láti tẹ̀lé àwọn ìlànà ètò ìdánwò, kí wọ́n dé síbi ètò ìdánwò ọ̀hún lójú ọ̀gán, kí wọ́n sì fi kán sì ta àwọn tí ọ̀rọ̀ bá kàn lólobó tí wọ́n bá kẹ́fìn àwọn ìwà kò tọ́ níbi tí wọ́n ti ń ṣe ìdánwò náà. Orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká, ìjọba ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti gbé ibùdó mẹ́rin kan tì pa ní agbègbè Ìkọ̀tún tó ti Àjà ní ìpínlẹ̀ Èkó, látàrí pé wọ́n ń gbìyànjú láti máa da àwọn omi ẹ̀gbin sí ojútáyé níbi tí ọ̀pọ̀ ẹsẹ̀ ń gbà ní ìpínlẹ̀ Èkó. Alákòóso fún ọ̀rọ̀ àyíká tó ń ti ohun àlùmọ́ọ́nì inú omi, Tòkunbọ̀ Wahab náà ló sọ eléyìí di mímọ̀, tó sì pé gbọ̀ngàn kan eléyìí tí ó jẹ́ ilé ìgbọ̀nsẹ̀ gbogbogbò tó ń ti ibùdó kan tí wọ́n ti ń tún ọkọ̀ ṣe ní Bádòrè ní ìpínlẹ̀ Èkó náà ni wọ́n tún gbé tì pa. Kò ṣàì tún sọ ọ́ di mímọ̀ pé àwọn ibùdó kan náà wà ní agbègbè Ìkọ̀tún tí wọ́n gbé tì pa látàrí bí àwọn ará àdúgbò ṣe ta àwọn ikọ̀ lólobó látàrí omi ẹ̀gbin tí wọ́n ń dà jáde láti ibi ibùdó ọ̀hún. Wọ́n ṣàìsọ di mímọ̀ pé àwọn ò ní tẹ̀tì lórí ìwà yìí láti máa fi kélé òfin gbé èyíkéyìí àwọn èèyàn eléyìí tó bá ń tàkìtì pàkọ́ sí òfin ìmọ́tótó àyíká ní ìpínlẹ̀ Èkó. Lórí ọ̀rọ̀ ìròyìn tó ní ṣe pẹ̀lú agbo òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ ti Nasarawa Abdullahi Sule náà ló ti nawọ́ aṣòfin Aliyu Wada sókè gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò nínú ẹgbẹ́ òṣèlú ti APC ní ìpínlẹ̀ tọ̀hún. Sule náà ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé eléyìí tó ṣe pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ kan tí wọ́n yàn sípò ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ ti Nasarawa ọ̀hún. Ṣáájú òun náà làwọn igun kan tínú bí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti ké gbàjarè lórí ìgbésẹ̀ tí àwọn adarí kan gbé nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti máa yan àwọn kan ní pọ̀sí lé wọn lórí ṣáájú ètò ìdìbò ọ̀hún ilé tó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Túndé Samson náà ló ń gbẹnu àwọn ikọ̀ ń sọ̀rọ̀ tó sì ń bẹnu àtẹ́lu àwọn nǹkan kùgbù nínú ẹgbẹ́ òṣèlú náà, níbi tá a ti rí James Faleke tó ń ti Cornelius Ọ̀jẹ̀lábí àti Mutiu Ààrẹ pé Wọ́n gbìyànjú láti máa ṣe ìpàdé ìdákọ́ńkọ́ lórí àti máa yan àwọn ọmọye lé wọn lórí fún ipò ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Wàyí o, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún òun náà ni wọ́n wá ṣàìfòtẹ́lẹ̀ pé àwọn ò ní kọ̀ jálẹ̀ lórí àti tako ìgbésẹ̀ láti máa yan ọmọye lé wọn lórí, látàrí pé ẹgbẹ́ òṣèlú ti APC ti ìpínlẹ̀ Èkó kì í ṣọmọ ọwọ́ lẹ́yìn tí àwọn kò mọ̀ pé bíríkótó pé bíríkótó láti máa yàn lé wọn lórí. Wáyé wọn ti sọ ọ́ di mọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti gbé ìgbésẹ̀ kànmọ́kíá lórí àtìlẹ́ pagidínà ìtànkálẹ̀ àrùn ibọ̀rìnrìn tá a mọ̀ sí Lassa fever, níbi wọ́n ti kẹ́fín ìpapòdà arábìnrin kan ẹni ọdún 42 lẹ́yìn tí ó jáde láyé látàrí pé ó lùgbàdì àrùn ibọ̀rìnrìn tá a mọ̀ sí Lassa fever ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn tìlú Ìbàdàn UCH, lẹ́yìn tí ikọ̀ sì ń ké gbàjarè láàrin àwọn ikọ̀ elétò ìlera láti tètè gbé ìgbésẹ̀ tó yẹ lójú ọ̀gán lórí ìtànkálẹ̀ àrùn náà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ yun Dókítà Olúwaṣẹ̀rími Àjẹtùmọ̀bí náà ló ti kéde wípé àwọn ikọ̀ tọ́rọ̀ kàn lórí àti máa kẹ́fín àrùn náà ni wọ́n ti tètè gbé ìgbésẹ̀ lórí ìtànkálẹ̀ àrùn ọ̀hún. Kò ṣàì sọ di mọ́ pé àwọn ikọ̀ elétò ìlera lọ́lọ́kọ̀ òjọ̀kan òun náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti máa tọpinpin àwọn tí ó bá olóògbé ọ̀hún tó bá dọ̀rẹ́ pọ̀ ṣáájú kí ìṣẹ̀lẹ̀ tó wáyé tó ń ti àwọn tí wọ́n jọ fara kanra, lẹ́yìn tí wọ́n sì pé gbogbo ìgbésẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan náà ló ti ń wáyé láti rí i dájú pé wọ́n ṣe ètò ìsìnkú eléyìí tí ó ní ṣe pẹ̀lú ètò ààbò tó lóòrìn fún ẹni ọ̀hún. Àjẹtùmọ̀bí náà ló ti wá rọ àwọn ará ìlú láti má gbìyànjú bó ti wùlé ó mọ láti fojú tẹ́ńbẹ́lú àwọn àmì eléyìí tí ó lè ṣe àpẹẹrẹ àrùn ibà ọ̀rìnrìn, eléyìí tí wọ́n pé ara àwọn àmì ọ̀hún òun náà ni ibà eléyìí tí ń ṣe lemọ́lemọ́, tó ń ti ara ríro, tó ń ti ọ̀nà ọ̀fun dídùn àti ká máa bìgá ara, tó ń ti ìgá gbuuru, tó ń ti àyà dídùn àti ìṣòro mímí, tó ń ti àwọn àmì míì lọ́lọ́kan òjọ̀kan, kí wọ́n sì tètè gbé ìgbésẹ̀ lójú ọ̀gán láti lè ta àwọn ikọ̀ elétò ìlera lólobó lórí àti tètè gbé ìgbésẹ̀ lójú ọ̀gán láti dẹ́kun ìtànkálẹ̀ rẹ̀. Wáyé wọn ti sọ ọ́ di mọ̀ ní àkókò ìlẹ́ka ètò ààbò tó ń ti títẹ̀lé òfin ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ti Delta òun náà ni wọ́n ti rọ̀ láti tanná wádìí àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá méjì eléyìí tí wọ́n kẹfin nínú fọ́nrán kan eléyìí tó hàn dé pé wọ́n gba owó kòtọ́ lọ́wọ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ tọ̀hún ní agbègbè ti Àsàbà ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun náà ni wọ́n pé wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti ọ̀wọ́ kẹta, lẹ́yìn tí wọ́n rí pé wọ́n pé kí àwọn awakọ̀ ọ̀hún kí wọ́n máa fi owó lẹ̀ lọ́pọ̀pọ̀n pẹ̀lú ẹ̀rọ ìbáni ìfúnnilówó POS. Wàyí o, ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún òun náà ló ti wá gbé ìgbésẹ̀ lójú ọ̀gán láti fi mú àwọn ikọ̀ ọ̀hún kó àtà òfin bí wọ́n bá lùgbàdì ẹ̀sùn nítòótọ́. Ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún òun náà ló ti wá rọ àwọn ará ìlú láti máa ta àwọn ikọ̀ lólobó bí wọ́n bá kẹ́fìn èyíkéyìí ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún lẹ́yìn tí wọ́n bá ń hùwà kò tọ́ nínú ìlú. Ayé àkọ́tọ̀rọ̀ ìfúntirọ̀lẹ́ tòní òde yìí náà ni kò ní jù báyìí lámú kí n tó máa lọ ẹ̀gbọ́n kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àṣàmú wá fún pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti nawọ́ ìkíni kú oríire sí Wàdàgínì, ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ilẹ̀ olómìnira ti Benin. Bẹ́ẹ̀ náà la mú wá fún yín pé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà náà ló ti buwọ́ lu owó tó tó bílíọ̀nù lọ́nà 252 tó ń ti ẹ̀sùn 64 gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tó ń ti àti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn ikọ̀ tó ń rí sí ìpínlẹ̀ ọba kiri orílẹ̀-èdè wa Nàìjíríà níbi wọ́n ti ń yanjú gbèsè ọlọ́dún 10 fún àjọ tó ń rí sí ìpínlẹ̀ ọba kiri ilẹ̀ yìí mẹ́ta. Bákan náà la mú wá fún pé ìjọba ìpínlẹ̀ Èkó náà ló ti gbé ibùdó mẹ́rin kan tì pa látàrí pé wọ́n da omi ẹ̀gbin láti inú ibùdó ọ̀hún sí ojútáyé níbi tí ọ̀pọ̀ èèyàn ń gbà kọjá. Àkótán ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní òde yìí náà ni ó mọ̀ rókè sí àyìn eléyìí tẹ́ ẹ ti gbọ́ níkànnì Àdámímógò 93.1 FM ní Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Oge Mark náà ni olóòtú ìròyìn ọ̀hún, Túndé Ọ̀làwì ló kà sí ètígbọ̀yìn. Òní bá a ti ń bá a bọ̀ látàárọ̀ yóò sì tún san wá sí rẹ̀. Òun ayọ̀ lásùn ọ̀kọ̀ọ̀kan lásì jí ó dìgbà kan náà.